Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa. Ọdẹ ọdún bí ṣàlàáfíà la bá yín. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation no going back náà ṣe ni. Eléyìí tó tún dé bá wa yìí, eléyìí ó tún gbẹnu tán báyìí. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ nílùú yẹn? Wọ́n pariwo wọn Nàìjíríà títí títí tí àwọn èèyàn ní pé okay o, àwọn ti gbọ́, ṣùgbọ́n àwọn ò gbà. Ìtorí ẹ̀ la ṣe ń pariwo pé kólúkálùkù ká gbéra ká máa lọ́ ń lọ wa. Àwọn kan rò bóyá eré ipá ni. Ní báyìí ló bá tán o. Ìlú yìí ti wá, ó ti wá padà doríkodò. In fact, ó ti padà doríkodò bá ṣe ń sọ̀rọ̀ yìí. Kí ni wọ́n tún gbé wá yìí? Kí àjèjì máa register NIN gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Ṣé tuntun gbọ́ yẹn? Òfin tuntun tó tún gbé dé nìyẹn o, pé kí àwọn àjèjì pé kán lọ máa gba NIN. Ìwọ tó bá wá láti ìlú míì tó ń ṣọmọ Nàìjíríà, o ti wá lẹ́tọ̀ọ́ láti gba NIN báyìí. Ìwọ náà ti wá di ọmọ ìlú nìyẹn. Àwọn èèyàn ti pariwo síta pé Nàìjíríà nìkan ni irú eléyìí ti lè ṣẹlẹ̀. Ìlú yẹn ti wá doríkodò báyìí. Àwọn kan tiẹ̀ jẹ́ ká mọ̀ wípé irọ́ ni o, ọgbọ́n tán fi ń wá àwọn kan fẹ́ kí àwọn àjòjì, àwọn foreigner kan vote ní 2027 pẹ̀lú condition dẹ̀ lọ́ máa fi fún wọn. Iṣẹ́ ń gbọ́ṣẹ́. Ẹ̀yin èèyàn wa, ìwọ tó yìí jókòó tó ń pariwo ẹ wọ́n Nàìjíríà, òun ló ti rí yẹn o, òun lẹ ti rí yẹn o. Káwọn àjèjì ń sìn, àwọn tí wọ́n ń ṣọmọ Nàìjíríà tán bá ṣà ti wá, wọ́n ní ẹ̀tọ́ according to òfin tán tún fẹ́ gbé jáde pé àwọn àjèjì wọ́n ní ẹ̀tọ́ láti gba NIN gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Ẹ kí ló tún wá kù? Wọ́n ti wá da gbogbo ẹ̀, wọ́n ti fọ́ gbogbo ẹ̀ lójú báyìí. Yorùbá Nation no going back. Tá a bá ń pariwo, ẹ jẹ́ kí no going back yín kó máa loud láti sìn lọ, kó máa loud, kẹ́ máa kígbe no going back ni o. Bẹ́ẹ̀ ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ń sìn ni ẹ̀, nítorí wípé àwọn ará bíi wọn ò mọ nǹkan tó ń ṣe mọ́. Àwọn èèyàn ti pariwo síta pé ẹ kí ló tún ṣẹlẹ̀ yìí? Kí ló tún dé? Àà kí wé wà. All right, my brother, my sister, this is another one reaching us still on the matter. Yoruba Nation no going back. Exactly what it is, exactly what the people are talking about. Majority of people are of the opinion that what exactly is going on in this country, wetin dey sup for this country, it's not making sense at all. It is better we go our separate ways. What is this that I'm hearing? Chibuzo, what is this that I am hearing? Oh, okay. Well, according to the news reaching us, it has been made clear that Senate, our Nigerian Senate, have now approved NIN for foreigners. And a lot of people will be like, ah, kí ló ṣẹlẹ̀? Ah, ah. As we dey talk say make we quench one, and na another fire dey grow again. Well, according to the news reaching us, Senate approves bill allowing foreign residents in Nigeria to obtain NIN identification. All right, and then onto this one, this is another strong one that is actually reaching us. The Senate has approved a bill in its second reading to grant all foreigners the right to obtain and then use the National Identification Number, NIN. The legislation, sponsored by Deputy Senate President Barau I. Jibrin, Kano North, aims to replace criminal penalties with administrative measures to ensure compliance with NIN requirements without imposing severe legal consequences. Well, onto this one, the Senate advanced a bill on Tuesday for a second reading aiming to grant all residents In Nigeria, including foreigners, the right to obtain and use the National Identification Number (NIN). Sponsored by Deputy Senate President Barau I. Jibrin, Kano North, the National Identity Management Commission Repeal and then Enactment Bill 2024 SB, 472 also proposes replacing criminal penalties with administrative enforcement measures. Well, onto this one, this change seeks to promote compliance with NIN usage without imposing severe legal consequences. Now, my brother, my sister, this is another strong one that's actually reaching us. Senate has finally approved bill allowing foreign residents in Nigeria to obtain NIN identification. My brother, my sister, who do us like this? No be small something, no. Wetin dey sup o? Now, a lot of people do have actually reacted that, oh, we already know what is going to become of us. When the Senate president came out not quite long, and he made a great announcement that Nigerians are enjoying, that in the next 7 years, that before the president will leave his seat, Nigerians will experience a new dimension of government. A lot of people are now asking different questions. Dimension in what way? Positively or negatively? We don't understand. Na so e be. All right, oh, Nigeria will the. Is this the agenda we have heard about? Okay. Now, they don't even need approval. Nigeria is open to everyone, especially Lagos. A lot of people have reacted in different forms that since they have no, they are sponsoring that bill to make sure or to make foreigners to have access to NIN, then Nigeria is gone. Ìlú yẹn ti tán. Now it is finished since we changed to Nigeria we hail thee. Okay, this has been said by Onyeka Nwachukwu. What is the work of the senators? Chai, of all the bills to pass, this is the main and the crucial one. Okay, soon foreign residents will be eligible to vote. That's another one. That's so serious. And somebody made it clear, what a country. These people don't even know the limit of right a foreigner should have from that of our citizens should have. This should be given to only foreigners who have already obtained the status of citizenship in Nigeria, not just foreign residents. All right, this has been said by Uche Ojukwu. That's so serious. A lot of people have reacted in different forms that, hey, as far as the country is concerned, make everybody just hands up in hand. Ìlú yẹn ó ti dorí kodò báyìí. Ó ti dorí kodò. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ kan ṣoṣo ta ní nìyẹn o. Gbogbo táwọn arábí yìí ń sọ tó ń ṣe yìí, long thing ni, long thing ni. It cannot help us at all. Let's keep praying and let us do the needful. Yoruba Nation is the only solution, either they like it or not. What more can we say? Meanwhile, let me have your own take on this, my people, and remember to subscribe for more updates if you are just joining us on this channel for the first time. All right, thanks and God bless.